Kí lẹ lè fi búra ń bí?
Babaláwo pọ́nbélé lèmi, Ọ̀rúnmìlà mi rè, Ifá mi rè.
Ẹgbẹ́ fà yín kẹ́ fi búra.
Ifá mi ni.
Ẹgbẹ́ fà Ọ̀rúnmìlà yín kẹ́ fi búra.
Ọ̀sẹ̀ ìtura wo mi sí kọ̀lé.
Ẹ jẹ́ ká mọ̀ pé Ifá ní bẹ́ẹ̀.
Ọmọ abégúnjẹbọ.
Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé Ifá ní bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ pé Ifá ní bẹ́ẹ̀.
Ifá mi ni.
Ẹ jẹ́ ká mọ̀ pé Ifá ní bẹ́ẹ̀. Torí tẹ́ bá ti wá fi Ifá búra, mo sílẹ̀, ẹ máa sọ nǹkan tó bá wù yín. Torí pé ẹ bá fi Ifá búra èké, Ifá gba odidi ọmọ lọ́wọ́ ẹ̀.
Ifá mi rèé.
Ẹ fi búra. Ẹ bá ti fi Ifá ṣèké, babaláwo tó bá ti fi Ifá ṣèké, Ifá gba odidi ọmọ lọ́wọ́ ẹ̀. Ẹ fi Ifá búra, ẹ kí gbogbo àgbáyé mọ̀ pé Ifá lè gbé lọ́wọ́.
Ọ̀rúnmìlà àkókò olókun akéré oníṣàgbòdì tí ń dirí.
Ẹ jẹ́ ká mọ̀ pé Ifá ni. Gbogbo ẹyẹ yẹn ibikíbi tí a bá wà jákèjádò gbogbo, mo ti ṣàlàyé fún yín pé omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú odò. Ẹ fi Ifá búra kí gbogbo àwọn èèyàn mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ ẹ kì í ṣe fọwọ́ ní babaláwo.
Ọ̀tún Ifá mi ni.
Ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn rí.
Ọ̀rúnmìlà.
Ọ̀tún Ifá yín nu.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fi búra.
Níwájú ọ̀sẹ̀ ìtura Ọ̀rúnmìlà àkókò olókun, èmi Fátúndé, òtítọ́ ni mo mọ̀ gbé lọ́wọ́, mi ò ṣèkérí. Ó ti lé lógójì ọdún tí mo ti wà lẹ́nu iṣẹ́ Ọ̀rúnmìlà, n ò fijọ́ kankan parọ́ rí. Gbogbo ohun tí mò ń sọ yìí àti tí ṣe tí ń fi jáde láyé, orí òtítọ́ ni ẹ wà. Ọjọ́kíjọ́ tí mo bá ti fọ̀pẹ̀lẹ̀ ṣèké, kí irúnmọlẹ̀ kó dojú mi.
Ẹ farabalẹ̀, ẹ tí sọ nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ sọ. Ọjọ́ ṣé ẹ mọ̀ wípé àwọn èèyàn ó pè nílùú òyìnbó, wọ́n pè lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ búra kẹ́ ẹ jẹ́ kó yé wọn pé tẹ́ bá ti wù, tẹ́ bá ti gba owó tí ó yẹ kẹ́ ẹ gbà.
Òsì Ifá mi rèé.
Ẹ fi búra, tẹ́ bá ti gbowó tí ó yẹ kẹ́ ẹ gbà, owó ni mo sọ.
Ọ̀rúnmìlà ọmọ gbọ́, èmi ìlú jìbìtì.
Tẹ́ bá ti gbowó tí ó yẹ kẹ́ ẹ gbà.
Èyí sì kọjá ààyè mi.
Tẹ́ bá ti gbowó tí ó yẹ kẹ́ ẹ gbà.
Mo tún jẹ́ olórí ọdẹ.
Babaláwo wọ̀ ní sòótọ́.
Níwájú rúmọlẹ̀ Ọ̀rúnmìlà jọ́ tí n bá ti fi ọ́ ṣèké.
Tàbí tẹ́ bá ti gbowó tí ó yẹ kẹ́ ẹ gbà.
Tí ó yẹ kí n gbà.
Tẹ́ bá ti gbowó tí ó yẹ kẹ́ ẹ gbà.
Irúnmọlẹ̀ kọ́ dojú mi dé lọ́jọ́ náà.
Bẹ́ẹ̀ ni. Ẹ fi Ifá búra.
Ọ̀rúnmìlà rèé, ìrọ́kẹ́ Ifá rèé.
Ẹ fi kan rí.
Babaláwo Mi òun rèé.
Ẹ fi kan rí.
Awo gbọ́dọ̀ lu àjàmọ́ra rẹ̀ lórí, ó ṣe èwò òrìṣà.
Bàbá, bàbá, gbogbo nǹkan tẹ́ fi búra yìí pátápátá, tí babaláwo bá fi rú ẹ̀ búra, tó bá padà wàá ṣèké, kí ni ó ṣẹlẹ̀ sí?
Ó pé méjì o.
Lọ́nà wo?
Nínú ọ̀tún Ifá yìí, Ṣàngó ń bẹnu ẹ̀ o.
Ní ọ̀tún Ifá.
Nínú òsì Ifá yìí, Ṣàngó ń bẹ ńbẹ̀.
Ṣàngó ń bẹ ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ̀dùn àrá rè.
Ẹ̀dùn àrá rè. Ẹ̀dùn àrá nù. Ẹ̀dùn àrá nù. Ṣàngó èsì.
Babaláwo kí babaláwo tó bá ṣèké lójú Ṣàngó, kì í ṣe pé ìtápẹ́ ìjẹrin. Babaláwo mọ́ sọ pé ìtápẹ́ ìjẹrin rẹ̀, ṣùgbọ́n kò wọ́pọ̀ náà babaláwo tó gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀. Tó mọ̀ wípé òun ò ní kíje, tó bá kìta kò ní kíje. Àwọn bàbá wa pọ̀ lórí òtítọ́ yìí táwa sì bá lẹ́nu iṣẹ́ yìí, tá a sì mọ̀ wọ́n, tán mọ̀ wá, tán mọ̀ pé irú àwa ò gbọ́dọ̀ fọpẹlẹ ṣèké, a ò gbọ́dọ̀ fi Ifá búra lórí èké. Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá wò dáadáa látòkè désàlẹ̀, ṣé ẹ̀yin náà mọ̀ pé 419 babaláwo wà?
A mọ̀ dáadáa.
Ẹ mọ̀ pé 419 babaláwo wà?
A mọ̀ra wa dáadáa.
Ẹ dára yín mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá dé 419 babaláwo, ṣe é dà mọ̀?
Babaláwo ní jìbìtì ò gbúdọ̀ pera rẹ̀ ní babaláwo lójú irú àwa yìí. Bẹ́ẹ̀ ni, ò ní pera wọn ní babaláwo.
Bíi ti
Torí bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ọ̀nà àkọ́kọ́, Ifá ò péjì. Àfẹni tí ò bá mọ kíkì Ifá àbí tí ò bá mọ tí Ifá ń sọ ló lè fífá lu jìbìtì. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tó ọmọ ojúlẹ̀jà Ifá dáadáa, ọ̀ ní ṣàwo tí ó bà ọ́ lórúkọ jẹ́ àbí tí ó rán lọ sọ́rọ̀ àpàpàǹdodo. Irúnmọlẹ̀ ò ṣeé ṣèké láàrin èmi àtẹ̀yìn. Ẹ wo orílẹ̀-èdè, kọlọ́run Elédùmarè kó jẹ́ kó tù wá lọ́rùn.
Àṣẹ.
Kọlọ́run Elédùmarè kó jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó mọ̀ ní alára.
Àṣẹ.
Ire là ń tọrọ lórílẹ̀-èdè Nàìjíríà, kọlọ́run Elédùmarè kó jẹ́ kí ire kó tẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́, kó ṣojú wa, kó ṣojú àwọn ọmọdọ́mọ wa.
Àṣẹ.
Kí ni tí mo fẹ́ mú jáde ńbẹ̀ tó kọjá wípé Láyé àtijọ́, ẹnikẹ́ni tí ó fìṣẹ̀ṣe ṣèké.
Kó tó di pé a pè èèyàn tàbí pé a send message pé mo send owó kan sẹ́nìkan, ẹ jọ̀ọ́ ẹ máa jẹ́ kí n máa mọ̀, kó má lọ di ìgbẹ̀yìn gbẹ́yìn lẹ́wà ń jẹ́ kí n máa mọ̀, eléyìí ò ní lè bá mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tiẹ̀ ti send owó kan tí ó yẹ kan send sí àwọn kan, tí wọ́n ẹ̀ṣẹ̀ wá ń pè mí lẹ́yìn ìgbà yẹn wípé báwo mo ṣe fẹ́ ṣe, torí pé ẹ jẹ́ kí n mọ̀. Àbí ẹni tẹ́ bá send ₦1.8 million sí, kí ló fẹ́ fi ₦1.8 million, kí ló fẹ́ fi ṣe? Ẹlòmíì ò tiẹ̀ sọ pé òun máa bá yín ra ẹṣin, òun máa bá yín ra màálù, òun máa bá yín ra kinní kan. Irọ́ ni o. Ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ò le rárá. Mo fi Ọlọ́run ọba tó ní ayé àtọ̀run búra, ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ò le rárá. Tá a bá ṣe bó ṣe yẹ ká ṣe, á sì rí bó ṣe yẹ kó rí, yóò mọ̀ ju wa ṣe o ibikíbi tá a bá wà nílẹ̀ àti ní diaspora. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sì ń pariwo wípé àwọn aráàlú òyìnbó nìkan ni mo face. Rárá o, ìsàráàlú òyìnbó nìkan ni mo face o. Ọ̀pọ̀lọpọ̀ mo fẹ́ jẹ́ kó yé wa gan lónìí wípé àwọn tó ń pè mí lórílẹ̀‐èdè Nàìjíríà gan fẹ́ pọ̀ ju àwọn tó ń pè mí nílùú òyìnbó lọ. Ẹ̀yin ọ̀kan lè mọ̀ ni, torí wípé tẹ́ bá wo àwọn miss call mi tó pọ̀ jù àtàwọn messages tó pọ̀ jù lórí fóònù mi, àwọn aráàlú òyìnbó ló pọ̀ jù tí mi ò tí ì dá lóhùn. Ṣùgbọ́n àwọn tó pè mí tí mo attend sí jù, àwọn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Yóò mọ dùn mọ́ wa o, yóò mọ kúrò máwọn ọ̀tá wa láṣẹ Èdùmàrè. Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ́ mi o. Ẹ jẹ́ kí n mọ̀ mọ̀ kẹ́ tó máa fún ẹnikẹ́ni lówó o.
Ó jẹ kúkú lọ, ó jẹ kúkú lọ, òrìṣà tó òrìṣà lọ, ó tó òrìṣà lọ, ó tó òrìṣà lọ, ẹnìkan jẹ nìkan lọ, ó dé òkun lọ̀ọ̀sà, ó dé.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá níbi tẹ́ ẹ wà nílẹ̀ àti ní diaspora. Mo ti sọ lórí ètò mi wípé ìbáṣepọ̀ tó yẹ kó wà láàrin wa àti babaláwo ó ní wípé kò gbọ́dọ̀ ju òtítọ́ lọ. Tí babaláwo bá ti jẹ́ ẹni tí ò lótìtọ́, èmi ò mọ nǹkan kan nípa ẹ̀. Bàbá, ṣó lótìtọ́ èèyàn ni?
Kò sí olótìtọ́ kankan láyé yìí àfi Olódùmarè nìkan.
Ṣùgbọ́n ṣó lótìtọ́ ni?
Olótìtọ́ sì ń bẹ láyé, olótìtọ́ sì lèmi.
Bó lẹ́sìn mọ́?
Ẹ ṣeun gan. Bàbá mi ni máa ń pa òwe kan, kí Ọlọ́dùà kó bá mi fi ọ̀run kẹ́ wọn.
Ṣe.
Bàbá mi ní oníṣègùn tí ò bá ní lu jìbìtì yóò fi rẹ̀ ṣọ̀fà. Ìyàtọ̀ kékeré ní ń bẹ láàrin ọfà àti ẹrú. Kí là ń pè lẹ́rú? Kí là ń pè ní ọfà? Ẹrú lẹni tí wọ́n tà sóko ẹrú. Ọfà ni ẹni tí ènìyàn wá ṣe nǹkan lọ́dọ̀ rẹ̀ tí ò sì fẹ́ borúkọ rẹ̀ jẹ́ àbí borúkọ ìran rẹ̀ jẹ́. Ó gbọ́dọ̀ gbé òtítọ́ lọ́wọ́, bí bẹ́ẹ̀ kọ́ orúkọ rẹ̀ ó bàjẹ́. Yàtọ̀ sórúkọ tí ẹnìkan, orúkọ ìrandíran rẹ̀ ó bàjẹ́. Ìdí tí ó fi jẹ́ pé ènìyàn gbọ́dọ̀ ṣòótọ́ nìyẹn. Ifá kékeré kan wá sọ̀rọ̀ nínú odù fátẹ́rẹ̀ rẹ̀. Ó ní èké òfún ni, ìkà ọyọ́mọ ènìyàn. Adé afúnṣàgbàrìgìdì èyí tí ṣe baálé àsòótọ́. Ẹni tó bá sòótọ́ onírúmọlẹ̀ ó gbègbẹ̀yìn. Ìdí tó yẹ kéèyàn ṣe máa ṣòótọ́ nìyẹn.
Sẹ́yìn mọ́ sòótọ́?
Olóòótọ́ pọ́nbélé lèmi.
Bàbá, ẹ búra o.
Àbí tágbára tèmi ká.
Ẹ kọ ẹ búra fún mi kí n tó lè nígbàgbọ́, torí nǹkan tó yẹ kí n sọ bẹ́ẹ̀ ni wípé wọ́n ti lu àwọn èèyàn jìbìtì tó pọ̀.
Lótìtọ́ àti lódodo, ènìyàn kì í kọ́ sórí bó lóòótọ́ lòun, ṣùgbọ́n èéfín nìwà bó bá ṣe lè kó pẹ́ tó láyé yóò rù. Yorùbá sì máa ń pa òwe kan, wọ́n ní kílẹ̀ tó pòṣìkà ohun rere ó ti bàjẹ́. Ṣùgbọ́n ẹni tí ibà ń fi ọ̀pẹ̀lẹ̀ ṣèké, irú wọn ṣáájú kí wọ́n tó kú láyé, ìyà máa ń padà jẹrú wọn ni. Ìdí tí ènìyàn ṣe gbọ́dọ̀ jẹ́ olóòótọ́ nìyẹn.
Tẹ́ bá wò dáadáa, àwọn babaláwo dánu ju ntẹ̀ra ẹ ọ sọ̀rọ̀ ju bẹ́ẹ̀, ọ sọ ju bẹ́ẹ̀ ṣe sọ yìí lọ.
Bẹ́ẹ̀ ni.
Kódà mo ti gbé babaláwo kan wá tó yẹ pé ó fi ìbọn búra, tó yẹ pé nígbẹ̀yìn gbẹ̀yìn oníjìbìtì ni.
Ìbúra èké ló bú. Ní ojú Ọ̀rúnmìlà, Lójú Olódùmarè, mo sọ ṣáájú lẹ́ẹ̀kan nínú ọ̀rọ̀ mi, mo ní kílẹ̀ tó pòṣìkà, ohun rere ó ti bàjẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ babaláwo, àwa tá a jẹ́ babaláwo, ká mọ̀ dá papọ̀ mọ́ra wọn. Ọ̀tọ̀ lóníṣègùn, ọ̀tọ̀ ní babaláwo, ọ̀tọ̀ ní awo. Ìyàtọ̀ ń bẹ láàrin wọn. Oníṣègùn tí òun ó ṣe ògùn tí ò ní mọ ìpìlẹ̀ ogun tí ń jà nìyàn, yóò pera rẹ̀ láwo nítorí tó fẹ́ jẹun, yóò sì mọ wá búra lóòtítọ́ àti lódodo. Oògùn tó fẹ́ ṣe yìí, ó lè ṣe oògùn tí ń ṣiṣẹ́, ṣùgbọ́n ǹjẹ́ ṣó mọ irú ogun tí ń ja ẹni náà? Ènìyàn kọ́kọ́ mú mójútó ìpìlẹ̀ ogun tí ń jàyàn kéèyàn tó ṣoògùn. Ọ̀pọ̀lọpọ̀ tí ò mọ ìpìlẹ̀ ogun tí ń jàyàn ní sọ̀rọ̀ wọn di babaláwo èké, ṣùgbọ́n tí wọ́n ti kọ́kọ́ búra ṣáájú náà. Àìmọ̀ ìpìlẹ̀ ogun tí ń jàyàn ní sọ wọ́n dèké. Kì í ṣe bẹ́ẹ̀ gangan ni ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe jẹ́ èké tó. Bí ìrìnàjò náà ṣe jẹ́ nìyẹn.
Ẹ bá wò dáadáa, ẹ mọ̀ pé 419 babaláwo wà.
Àwa la pọ̀ jù.
Bó lẹ ṣe mọ̀?
Ẹ ṣeun. Ṣe rí irọ́ nu ni ọ̀pọ̀lọpọ̀ àwa ará ayé yìí fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ òtítọ́ mọ́, látara wípé ogun tí ń ja ẹlòmíì, tí wọ́n bá dọ̀dọ̀ babaláwo lótìtọ́, babaláwo lóòótọ́ sọ fún wọn wípé ohun tí ń ṣe ọ́ yìí o, 1,000 ní ọ̀nà o. Wọ́n rí babaláwo náà gẹ́gẹ́ bí wípé kò mọ tí ń ṣe, owó tí èjẹun ní ń wá. Wọ́n wàá lọ sọ́dọ̀ ẹni tí ó gba 100,000 lọ́wọ́ wọn. Ẹni tí òun sì fẹ́ fowó fẹ́ láre, tó sì jẹ́ wípé irọ́ ló gbé dání, àyè ó gbàgbọ́ pé olóòótọ́ ni. Láàárín èmi àti ẹ̀yin nìsín, ẹ wá jẹ́ ká wò. Tí n bá ní kẹ́ lọ mú 1,000 wá, ẹni tí mo fẹ́ ṣe fún yẹn ni ò ní ṣiṣẹ́. Ẹnì kó sọ fún yín pé kẹ́ lọ mú 100,000 wá, ibẹ̀ lẹ́ẹ̀ gbà lọ. Ohun tọ́pọ̀lọpọ̀ ń fi ń ṣera wọn náà ló pọ̀. Bí ìrìnàjò náà ṣe jẹ́ nu.
Tẹ́ bá wò dáadáa,
Kí na 100 wá, ibẹ̀ lẹ́ẹ̀ gbà lọ. Ohun tọ́pọ̀lọpọ̀ ń fi ń ṣera wọn náà ló pọ̀. Bí ìrìnàjò náà ṣe jẹ́ nu.
Tẹ́ bá wò dáadáa, kí lẹ lè fi búra ń bí?
Babaláwo pọ́nbélé lèmi, Ọ̀rúnmìlà mi rè, Ifá mi rè.
Ẹgbẹ́ fáyín kẹ́ fi búra.
Ifá mi ni.
Ẹgbẹ́ fáyín Ọ̀rúnmìlà yín kẹ́ fi búra.
Ọ̀sẹ̀ ìtura wo mi sí kọ̀lé.
Ẹ jẹ́ ká mọ̀ pé Ifá ní bẹ́ẹ̀.
Ọmọ abégúnjẹbọ.
Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé Ifá ní bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ pé Ifá ní bẹ́ẹ̀.
Ifá mi ni.
Ẹ jẹ́ ká mọ̀ pé Ifá ní bẹ́ẹ̀. Torí tẹ́ bá ti wá fi Ifá búra, mo sí ilẹ̀, ẹ máa sọ nǹkan tó bá wù yín. Torí pé ẹ bá fi Ifá búra èké, Ifá gba odidi ọmọ lọ́wọ́ ẹ̀.
Ifá mi rèé.
Ẹ fi búra. Ẹ bá ti fi Ifá ṣèké, babaláwo tó bá ti fi Ifá ṣèké, Ifá gba odidi ọmọ lọ́wọ́ ẹ̀. Ẹ fi Ifá búra, ẹ kí gbogbo àgbáyé mọ̀ pé Ifá lè gbé lọ́wọ́.
Ọ̀rúnmìlà àkókò lókun akéré mi ṣọgbọ́dì tí ń dirí.
Ẹ jẹ́ ká mọ̀ pé Ifá ni. Gbogbo ẹyẹ yẹn ibikíbi tí a bá wà jákèjádò gbogbo, mo ti ṣàlàyé fún yín pé omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú odò. Ẹ fi Ifá búra kí gbogbo àwọn èèyàn mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ ẹ kì í ṣe fáwọn àna babaláwo.
Ọ̀tún Ifá mi ni.
Ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn rí.
Ọ̀rúnmìlà.
Ọ̀tún Ifá yín nu.
Bẹ́ẹ̀ni.
Ẹ fi búra.
Níwájú ọ̀sẹ̀ ìtura Ọ̀rúnmìlà àkókò lókun, èmi Fátúndé, òtítọ́ ni mo mọ̀ gbé lọ́wọ́, mi ò ṣèkérí. Ó ti lé lógójì ọdún tí mo ti wà lẹ́nu iṣẹ́ Ọ̀rúnmìlà, n ò fijọ́ kankan parọ́ rí. Gbogbo ohun tí mò ń sọ yìí àti tí ṣe tí ń fi jáde láyé, orí òtítọ́ ni wà. Ọjọ́kíjọ́ tí mo bá ti fọ̀pẹ̀lẹ̀ ṣèké, kí irúnmọlẹ̀ kó dojú mi.
Ẹ farabalẹ̀. Ìṣẹ̀ṣe yàtọ̀, ilé kọ̀ọ̀kan ló sì ní ìṣẹ̀ṣe tiẹ̀. Ní ìlú Oríta o, Ní ìlú aláfíà, mo ní tẹ́ ẹ bá débẹ̀, ẹ jẹ́ ká jọ kí wọ́n bẹ̀.
Sàwẹ́rẹ́ lórúkọ tá à ń pè wọ ọ̀fun, Sògídí lórúkọ tá à ń pè wọ ẹ̀dọ̀, Asànmápìyè lórúkọ tá à ń pè wọ ẹ̀mí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta lóríta mẹ́ta pẹ̀rẹ́, wọ́n bá àwọn ìyá mi òṣòròǹgà, apanimọ́ àgún, olókìkí òru, ajẹ̀dẹ̀yànmọ́bì, ẹyẹ ológo tí ṣe tíetíe lójú omi, igbó dúdú kìjikìji arúmọ̀léwé, ìtàkùn kìjikìji arúmọ̀tàgùn, ọlálọ́mí lórúkọ tá à ń pa àwọn òkú mọ́ òní bí. Aláòdé ayé mọ̀ ọ́, Aláòdé ayé mọ̀ ọ́, ọmọ sówó, ọmọ sọmọ, ọmọ ọ̀sá ìgbàlẹ̀ ọ̀rọ̀, gbogbo ibi tó wá ti dàbí pé ọwọ́ mọ́tò ní òní fẹsẹ̀ rìn bẹ́ẹ̀.
Àṣẹ o.
Tọ́ mọ́tò mi ń ọ̀tọ̀ ẹni bá tọ́ka lọ ká sọ, ọkọ ọmọ sọ̀tá yín ni, ọkọ ọmọ sọ̀tá yín ni. Wọ́n ní mọ́tò mi ń ọ̀tọ̀, mọ́tò mi ń ọ̀tọ̀, mọ́tò mi ń ọ̀tọ̀, mọ́tò mi ń ọ̀tọ̀, ẹ̀ ń tọ́ yèrèpè ní yèrèpè gbọ̀n lù yèpè ayé ọmọ gbọ̀n lọ́ta yín.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Dúdú mi.
Ẹ farabalẹ̀, ẹ tí sọ nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ sọ. Ọjọ́ ṣé ẹ mọ̀ wípé àwọn èèyàn pè nílùú òyìnbó, wọ́n pè lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ búra kẹ́ ẹ jẹ́ kó yé wọn wípé tẹ́ ẹ bá ti wù, tẹ́ ẹ bá ti gba owó tí ó yẹ kẹ́ ẹ gbà.
Òsì fàmì rèé.
Ẹ fi búra, tẹ́ ẹ bá ti gbowó tí ó yẹ kẹ́ ẹ gbà, owó ni mo sọ.
Ọ̀rúnmìlà ọmọ gbọ́. Èmi ìlú jìbìtì.
Tẹ́ ẹ bá ti gbowó tí ó yẹ kẹ́ ẹ gbà.
Èyí sì kọjá ààyè mi.
Tẹ́ ẹ bá ti gbowó tí ó yẹ kẹ́ ẹ gbà.
Mo tún jẹ́ olórí ọdẹ.
Babaláwo wọ̀ ní sòótọ́.
Níwájú rúmọlẹ̀ Ọ̀rúnmìlà jọ tí n bá ti fi ọ́ ṣèké.
Tàbí tẹ́ bá ti gbowó tí ó yẹ kẹ́ ẹ gbà.
Tí ó yẹ kí n gbà.
Tẹ́ bá ti gbowó tí ó yẹ kẹ́ ẹ gbà.
Irúnmọlẹ̀ kọ́ dojú mi dé lọ́jọ́ náà.
Bẹ́ẹ̀ ni ẹ fi fábúra.
Ọ̀rúnmìlà rè ìrọ́kẹ́ fáre.
Ẹ fi kan rí.
Babaláwo mi òun rèé.
ẹ fi kan rí
Awo gbúdọ̀ lu àjàmọ́ra rẹ̀ lórí, ó ṣèwò òrìṣà.
Bàbá, gbogbo nǹkan tẹ́ fi búra yìí pátápátá, tí babaláwo bá fi rú ẹ̀ búra, tó bá padà wàá ṣèké, kí ni ó ṣẹlẹ̀ sí?
Ó pé méjì o.
Lọ́nà wo?
Nínú ọ̀tún Ifá yìí, Ṣàngó ń bẹnu ẹ̀ o.
Nínú ọ̀tún Ifá.
Nínú òsì Ifá yìí, Ṣàngó ń bẹ́ńbẹ́.
Ṣàngó ń bẹ́ńbẹ́.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ̀dùn àrá rè.
Ẹ̀dùn àrá rè. Ẹ̀dùn àrá nù. Ẹ̀dùn àrá nù. Ṣàngó èsì.
Babaláwo kí babaláwo tó bá ṣèké lójú Ṣàngó, kì í ṣe pé ìtápẹ́ ìjẹrin. Babaláwo mọ́ sọ pé ìtápẹ́ ìjẹrin rẹ̀, ṣùgbọ́n kò wọ́pọ̀ náà babaláwo tó gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀. Òun mọ̀ wípé òun ò ní kíje, tó bá kìta kò ní kíje. Àwọn bàbá wa pọ̀ lórí òtítọ́ yìí táwa sì bá lẹ́nu iṣẹ́ yìí tá a sì mọ̀ wọ́n, tán mọ̀ wá, tán mọ̀ pé irú àwa ò gbọ́dọ̀ fọpẹlẹ ṣèké, a ò gbọ́dọ̀ fi fábúra lórí èké. Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá wò dáadáa látòkè désàlẹ̀, ṣé ẹ̀yin náà mọ̀ pé 419 babaláwo wà?
A mọ̀ dáadáa.
Ẹ mọ̀ pé 419 babaláwo wà?
A mọ̀ra wa dáadáa.
Ẹ dára yín mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá rí 419 babaláwo, ṣe é dà mọ̀?
Babaláwo ní jìbìtì ò gbọ́dọ̀ pera rẹ̀ ní babaláwo lójú irú àwa yìí.
Ó jẹ kúkú lọ, ó jẹ kúkú lọ, òrìṣà tó òrìṣà lọ, ó tó òrìṣà lọ, ó tó òrìṣà lọ, ẹnìkan jẹ nìkan lọ, ó dé òkun dọ̀ọ̀sà, ó dé.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Babaláwo ní jìbìtì ò gbọ́dọ̀ pera rẹ̀ ní babaláwo lójú irú àwa yìí. Bẹ́ẹ̀ ni, ò ní pera wọn ní babaláwo. Torí bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ọ̀nà àkọ́kọ́, Ifá ò péjì. Àfẹni tí ò bá mọ kíkì Ifá àbí tí ò bá mọ tí Ifá ń sọ ló lè fífá lu jìbìtì. Bẹ́ẹ̀ ni. Ìgbọ́n tó ọmọ ojúlẹ̀jà Ifá dáadáa, ọ̀ ní ṣàwo tí ó bà ọ́ lórúkọ jẹ́ àbí tí ó ràn lọ sọ́rọ̀ àpàpàǹdodo. Irúnmọlẹ̀ ò ṣeé ṣèké láàrin èmi àtẹ̀yìn. Ẹnikẹ́ni tí ó fìṣẹ̀ ṣe ṣèké, irúnmọlẹ̀ ní parú wọn. Ṣùgbọ́n láyé ìsìn tó dayé òṣèlú, kò sẹ́ni tí ó lọ búra lójú Ògún pé tóun bá débẹ̀ tóun ò bá ti ṣe mọ́ kí báyìí rí fún un. Babaláwo tó fẹ́ lù yìí ní jìbìtì, ẹ̀yin ẹ sọ fún un pé n tẹ́ fẹ́ ṣe fún mi yìí o, ẹ jẹ́ ká lójú Ògún ká lọ búra, kò ní búra mọ́, kò ní gbowó yẹn mọ́.
Tó bá sì tẹ̀lé níbẹ̀ tó fẹ́ lọ búra, tẹ́ ẹ bá sọ fún níbẹ̀ wípé tẹ́ ẹ bá wá padà rí kinní o, bí ó ṣe rí ire o, yóò ní ẹ gbowó yín kẹ́ mọ́ ọ lọ ni.
Yóò ní kẹ́ gbowó yín kẹ́ mọ́
Kẹ́ mọ́ ọ lọ ni. Tòró ti ní lọ́kàn pé òun fẹ́ gbà yín náà ni. Tó bí àjọ náà ṣe jẹ́ nìyẹn.
Ẹ bá wà wò dáadáa gẹ́gẹ́ bí babaláwo tòótọ́, ẹ fọ́ sọ̀yà yín, ẹ fọ́ sọ̀yà kí n bá babaláwo tòótọ́ ni.
Ẹran ni mo fọwọ́ lù, kì í ṣe egun. Mi ìṣọmọ àlè Èkìtì.
Ọmọ Èkìtì ní Níbo ní lẹ́kìtì?
Pọ́nbélé. Èmi lọmọ Okòrò Èkìtì, Okòrò ẹ̀ṣọ́bẹ̀.
Kóró ní.
Bẹ́ẹ̀ ni, Okòrò ẹ̀ṣọ́bẹ̀.
Kóró Èkìtì.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ pé àwọn Èkìtì ń dáfá.
Babaláwo
Mo mọ̀ pé wọ́n gbọ́fá hánrán-hánrán, mo mọ̀ wọ́n dáadáa.
Ìrandíran mi babaláwo náà ṣe.
Ṣé ìjogún ẹ̀ lọ́dọ̀ bàbá yẹn?
Ó jogún fáyìí ni, wọ́n bí mi mọ́nú fáyìí ni.
Ọ̀dọ̀ tààrẹ tó ti kọ́?
Mi ò kọ́ fábì kankan, n kọ́ fá lọ́dọ̀ ẹnikẹ́ni. Ẹni tó lè jókòó pé òun lòún kọ́ mi nífà òsì.
Bàbá tó bí yín kọ́?
Bàbá mi ti ṣàlàyé.
Bàbá ti sún sùn.
Bàbá mi ti lọ rẹ̀ sinmi.
Ti rẹ̀ sinmi. Iṣẹ́ ìnádẹ̀ ṣe.
Iṣẹ́ yìí bàbá mi ṣe. Iṣẹ́ yìí ni bàbá bàbá mi ṣe.
Tẹ́ ẹ bá wò báyìí, ẹ ti tọ́ ọmọ ọdún mélòó? Tẹ́ ẹ bá kàn wò sáàkún ẹ.
Tí mo bá wo sàkún ẹ̀ dáadáa nísìnyí, mo ti lé ní 50 ọdún.
Ẹ ti lé ní 50 years.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá wá tó 50 years tẹ́ ẹ ti lé, tẹ́ ẹ bá tó ń parọ́, kí ni kó ṣẹlẹ̀ sí?
Kò sí nǹkan méjì. Ìráre ni ó gbẹ̀yìn irú olúwa rẹ̀ bẹ́ẹ̀.
Ìráre.
Ìráre ló kù tí ó gbẹ̀yìn irú olúwa rẹ̀.
Tí babaláwo bá wa ń parọ́ tí ń gbowó lọ́wọ́ àwọn aráàlú èbó. Bàbá, mo fẹ́ kẹ́ ẹ wojú mi dáadáa.
Mo wò yín.
Ọ̀rọ̀ dọ̀rọ̀ èmi àti Kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin ẹni tí ń gbé Nàìjíríà àti ẹni tí ń gbé ìlú èbó?
Ojú kòrò kì í.
Mo fẹ́ kẹ́ ẹ sọ. Tó yẹ bá yé dáadáa.
Ìyàtọ̀ tí ń bẹ láàrin wọn ò ju pé ó dàbí ẹni tó lọ sílùú kan tó lọ rèé ṣàtìpó. Irú èmi náà nísìnyí báyìí, mi sí ìlú bàbá.
Ẹ sí ìlú bàbá ẹ̀yin náà wàá ṣàtìpó ńlù kan ni. Bẹ́ẹ̀ náà lára ìlú èbó.
Bẹ́ẹ̀ náà.
Tẹ́ bá wá wò dáadáa, sówó easy àti rí.
Ṣé iṣẹ́ tá à ń ṣe ní Nàìjíríà gan náà ṣòro ọ̀run?
Bàbá, kí ni ìyàtọ̀ tí ń bẹ nínú owó ìlú òyìnbó àti owó Nàìjíríà? Tẹ́ bá wò dáadáa, l'Amẹ́ríkà wọ́n ná dọ́là.
Bẹ́ẹ̀ ni.
Ní United Kingdom wọ́n ná pounds, láwọn ibìkan wọ́n ná euro. Tẹ́ bá wò dáadáa, bàbá, owó inú òtútù tí wọ́n bá gbé babaláwo míì tán bá gbé sínú freezer, òtútù tí ń bẹ ní London ó ju tinú freezer lọ.
Kábíyèsí lè.
Bàbá, débi wípé mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán wà nílùú òyìnbó, débi wípé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì àìsàn arúmọléegun bá wọn jà, àìsàn à ń pè ní arthritis, àrùn arúmọléegun, kì í ṣe àwọ̀ká o, inú eegun sán wọn sángun sángun inú egungun, gbogbo ọ̀nà náà ti wá kí solution yẹn kó tẹ̀ wọ́n lọ́wọ́ rí, torí wípé tán bá lo oògùn yẹn fún wọn tán, tógun bá ṣẹ́, inú òtútù náà ni wọ́n á tutù máa lò, kí ní ìyọ̀dẹ̀ fẹ́ òtútù. Bàbá, kí ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo Nàìjíríà wá máa gba owó lọ́wọ́ wọn, ká máa lù wọ́n ní jìbìtì.
Ẹ̀gbọ́n mi, ọ̀nà kan wà tèmi ò fi ní tako, ọ̀nà kan wà tí ń sì ti tako. Ìdí ni wípé ìran wọn náà kó àwọn bàbá wa lẹ́rú nígbà kan.
Mo ń sọ̀rọ̀ ọmọ Nàìjíríà ni o, tán bẹ nílùú òyìnbó ni o.
Ṣáwọn
ọmọ Nàìjíríà tán bẹ, ọmọ wa lèmi ń sọ o.
Kò lẹ́tọ̀ọ́ fún àwọn babaláwo Máa gbá ọmọ wa.
ọmọ wa kọ́ máa gbá ọmọ wa. Bàbá, tẹ́ bá wà wò dáadáa, kò lẹ́tọ̀ọ́, inú mi dùn. Tẹ́ bá wà wò dáadáa, tí ará Nàìjíríà bá fẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ yín, tẹ́ bá pèsè yẹn ní 70,000 fara Nàìjíríà, èlò lẹ́pẹ́ fara lu èbò?
Aráàlú òyìnbó tó ṣe tó sọ ọmọ elédè mi.
Tọ́jú ọmọ Yorùbá, iṣẹ́ kan náà lẹ fẹ́ ṣe fún ọmọ Nàìjíríà, tẹ́ pè ní 70,000.
Iye kan náà nígbà.
Bàbá, ẹ fi fàyẹ̀ búra pé iye kan náà lẹ́mọ̀ gbà lọ́wọ́ wọn. Ẹ fi búra.
Babaláwo
ní tí mo fẹ́ gbọ́ gẹ́gẹ́ nu, ẹ fi búra, tó bá fi lè yẹ kí ni kó ṣẹlẹ̀ sí.
Babaláwo, mo ti sọ ṣáájú ọ̀rọ̀.
Ẹ sọ kí gbogbo àwọn gbogbo ọmọ Nàìjíríà gbọ́.
Bó bá bùn mí lówó ń gbà o, ṣùgbọ́n tó bá jẹ́ kó jẹ́ tí mo gba ₦5 lọ́wọ́ ẹnìkíní, tó wá di orí ẹnìkejì tí mo ní bẹ́ẹ̀,
lọ́wọ́ ọmọ Nàìjíríà, lọ́wọ́ ọmọ Nàìjíríà, bẹ́ẹ̀ ni, lọ́wọ́ ọmọ Nàìjíríà.
Bó bá ṣe wọ igba gómìnà Bẹ́ẹ̀ ni.
kí ifá ṣe bó bá ṣe wù. Bàbá, ó dàbà léèṣù wà láìtàláì. Bàbá, ó dà ṣe, ó dàbà léèṣù. Tẹ́ ẹ bá gba, tó bá jẹ́ pé ẹgbẹ́ olúgbò jáde, bàbá, ẹgbẹ́ gbé ẹ̀dẹ jáde, ẹgbẹ́ ẹ̀dẹ jáde, ẹ fi búra.
ẹ̀dán rè, Èmi ò gbúdọ̀ parọ́, babaláwo olóògbé nílé mi.
Babaláwo ológbòni ni.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, níbi tá a bá dé yìí, ọ̀rọ̀ wa di wípé kémi àti ìjọba òwúra wa, ẹ wò mí ní owó yìí.
Mo wò yí dáadáa.
Torí orí ọ̀fẹ́ kan wà tí mo nílò látọ̀dọ̀ yín.
Kí ni?
Ó ní wípé kọ̀kọ́já òtítọ́. Bàbá, Tí mo bá nílò owó lẹ́mi tá wò yìí, mi ò ní lo 419.
Òtítọ́ lèmi gbé lọ́wọ́.
Màá tọrọ ní lọ́wọ́ àwọn èèyàn tó wà nílùú èbó.
Ọmọ bá ní àtọrọ lèmi, mi yàtọ̀ sọmọ bá ní àjà.
Màá tọ Ẹ dákun, kò sówó lọ́wọ́ mi, ràn mí lọ́wọ́ bàbá. Wọ́n sì fún mi.
Babaláwo tèmi kọjá kí n fi èké ṣe.
Torí mo mọ àwọn fans mi, nígbà tí mo ní mo fẹ́ ra kámẹ́rà, bàbá, mo pariwo lórí social media, ẹni tí ó fún mi lówó fún mi, ẹni tí ó fún mi lówó fún mi, gbogbo wọn bẹ̀rẹ̀ sí fún mi. Mo wá gbé òótọ́ kan kalẹ̀. Iye tí owó kámẹ́rà yẹn jẹ́ tí wọ́n dá fún mi nínú 6 million, mo rí owó yẹn lọ síbi 3 million. Mo wá lọ ra nǹkan, ó ti lọ ra gbogbo equipment yẹn, bàbá, torí pé òtítọ́ yẹn gẹ́gẹ́ ni mo gbé dání. Babaláwo tó bá ti wá gbérọ́ dání, bàbá, yóò ṣẹlẹ̀.
Rádaràda nígbẹ̀yìn o.
Yóò ṣẹlẹ̀ Yóò gba rárá mi wọ́n o, rádaràda yóò tó wá gbẹ̀yìn lórí ẹ̀, kò tó wá ní kó lórí ẹ̀, yóò tó wá wà lórí ọmọ ẹ̀.
Lórí àwọn ọmọ wọn.
Bàbá, tẹ bá wà wò dáadáa, àwọn iṣẹ́ wo lẹ mọ̀, àwọn iṣẹ́ wo lẹ mọ̀? Torí babaláwo kò lè mọ gbogbo iṣẹ́ tán o.
Èmi kì í ṣoògùn owó.
Ah, kí ló dé?
Ohun tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjé.
Kí ló jòjé lọ?
Ǹjẹ́ ẹ̀yin ti rí babaláwo alálùbáríkà tó mọ̀ pé òun ò lè ṣe fúnra, tí ó sì ní ṣe fọ́mọ rẹ̀, kí wá ní ìwúlò àti lọ ṣe fẹ́ni ẹlẹ́ni?
Kábíyèsí.
Irú owó wo là ń wá tá a fẹ́ máa dẹ́mi ara wa légbodò? Èmi jọmọ Yorùbá, mo wá ní kán lọ gbọ́ ọmọ Haúsá wá fún mi.
Ẹ fi ṣoògùn.
Ṣé ìbí ojú bí lọ ni?
Ìbí òjù bí lọ.
Bá a ṣe bẹ̀rù la bọ́mọ. Àbí mo ní kán lọ gbọ́ ọmọ Yíbò wá? Àbí mo wá fẹ́ ṣe nǹkan kan, oṣólẹ̀ ni o, èsoso tútù ni o, èsoso gbóná ni o, mo ní kán lọ mú ran ààfin wá, àbí kán lọ gbé olúgbé ọmọ wá? Ẹ sọ fún mi, èmi ṣe ló tọmọ tèmi, ó ṣe ṣe tẹni ẹlẹ́ni ni. Bẹ́ẹ̀nìyàn bá wá ìyọnu wá sọ́dọ̀ mi,
Ẹ mọ̀.
Mo mọ̀ dáadáa.
Irú ẹ̀yọ́nú wo?
Ẹ̀yọ́nú tí ayé fi ń fojú rí wúyàn, téèyàn ń ráàánú gbà lọ́wọ́ tọkùnrin tóbìnrin, léyìí tí ò ní pé à ń lú ẹ̀yà ara ènìyàn sí, tá a ja ewé, tá a wà egbò. Ó ṣeé ṣe èèyàn máa ń lo nǹkan abẹ̀mí. Irú nǹkan abẹ̀mí bí wò wọ́n ṣe máa fi ṣe nǹkan ẹ̀yọ́nú, bóyá bí ẹyẹ àbí bí ẹranko. Irú ẹ̀ tọ̀nà. Babaláwo tó bá ní kò tọ̀nà, ṣèbí yóò sọ. Àbí òye máa a lè ṣerú nǹkan báwọn, bóyá èèyàn ń wá nǹkan tajà ilẹ̀ ṣe fún tí ò ní nǹkan èèyàn nínú. Because àwọn bàbá wa, wọ́n ní bí ogún bá jẹ lọ, ọgbọ̀n ó jẹ bọ̀. Bẹ́ẹ̀ ni, bí ogún bá jẹ lọ, ọgbọ̀n ó jẹ bọ̀. Bó ti pẹ́ tí atakóró títí ń wọnú àdó, kò lè mọ́mọ́ rẹ̀ wọnú àdó. Bẹ́ẹ̀ ni, kò lè mọ́mọ́ rẹ̀ wọnú àdó. Ohun tí ènìyàn bá sì ṣe lónìí, ìtàn ni yóò dà lọ́la.
Ìtàn ni ó dà lọ́la.
Ṣùgbọ́n kó tó wá dìtàn, èèyàn náà ó jẹ nínú ẹ̀ o.
Babaláwo náà jẹ́ ń bẹ̀.
Yóò jẹ́ ń bẹ̀.
Bíi ti bò.
Ṣé èyí rẹ ni tó tajà yẹ̀pẹ̀ tí ò ní gbowó òkúta?
Sí ẹni tó tajà yẹ̀pẹ̀ tí ò ní gbowó òkúta.
Ẹ lọ béèrè orúkọ mi.
Ifátúndé.
Ìfàlànà.
Ìfàlànà.
Rẹ̀mílẹ́kùn. Kí n tó di aṣíwájú nínú ẹgbẹ́ oníṣègùn, ọjọ́ pẹ́ díẹ̀. Nínú ẹgbẹ́ babaláwo, ọjọ́ pẹ́ díẹ̀. Nílùú tá a ti gbé bíbí lọ́mọ, olórí ni mo jẹ́ níbẹ̀. Mo dẹ̀ jẹ́ olóyè nínú ìlú. Nínú ẹgbẹ́ ẹ̀ṣọ́ aláàbò, olórí tún lèmi náà. Nítorí wípé mi ò gbé irọ́ lọ́wọ́. Inú kan táwọn tó bí mi lọ́mọ tí wọ́n ti fi ń kọ́ wa láti ìgbà èwe wa, òun làwa náà ṣe títí dàkókò yìí. Kọ́nà Elédùmarè kó sì jẹ́ ká lo ọjọ́ ogbó wa, ká lò nínú ìdẹ̀rùn, ká má lò nínú ìnira.
Tá a bá ti fọwọ́ ara wa fa ìnira sáyé ara wa. Bó ṣe jẹ́ nu.
Tẹ́ bá wò dáadáa, ọ̀nà wo lèèyàn fẹ́ gbégbà tá a fi ṣẹ́gun onírọ́ babaláwo nínú ìṣẹ̀ṣe? Ẹ̀rù abà mí gbà mí, babaláwo mi yóò sọ àlọ́ lè bọrí fáráàlú èbó, wọ́n èyí sì bọrí fún yẹn lẹ́yìn olórí.
Ṣé ènìyàn á máa lọ lé bábà, ó sọ pé ẹ bá mi gẹrun sílẹ̀, tí n bá ṣe tán padà wá gbà?
Tàbí kọ́ sẹ́ndì orí ránṣẹ́.
Kò ṣeé ṣe. Kò ṣeé ṣe.
Bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo wà ní ká mọ 800,000 wá.
Bẹ́ẹ̀ ni, àyè wà bẹ́ẹ̀ o.
Bìtìbò.
Ẹ ṣeun. Ṣe rí ilé ayé tá a wà ní ìsìn, kò sẹ́ni tó fẹ́ jìyà kú, kò sẹ́ni tó fẹ́ ráre. Ẹ rú pé ẹ ń bí mi léèrè ọ̀rọ̀ látàárọ̀, mò ń dá yín lò lórí òtítọ́ ni. Àwọn kan wá bá mi, wọ́n ní bàbá, kí n tiẹ̀ sọ́sẹ́ fáwọn, táwọn bá gbé mọ́tò wá, tán bá páàkì mọ́tò síwájú tá lé mi, tán gbé mọ́tò fún mi, tán kọ́lé fún mi, èmi ò rí pásítọ̀ tí ń lo ọkọ̀ bọ̀bìnì, mi ìráwọn àáfàá tí ń lo ọkọ̀ bọ̀bì. Ẹ sà, ìrètí pípé a máa ṣọkàn láàárẹ̀ lẹ́ni tí ò bá nígbàgbọ́ nínú Elédùà. Ẹ mọ̀ ọ̀nà tí ó sì gbégbà tí ó fi ṣe fún wọn, ọ̀nà tá a máa dínkù. Ọ̀nà wo la wá fẹ́ gbà dínkù nígbà tí mo bá pa ọmọ ẹnìkan, tí mo pa ọmọ ẹnìkan, tí mo pa ọmọ ẹlòmíì, bóyá èèyàn gọ́ọ̀rùn ó bá ru àjò bẹ́ẹ̀ wá sọ́dọ̀ mi, èmi náà sì rè, mo fẹ́ lu ọkọ̀ bọ̀bìnì lóòótọ́. Àwọn tí mo pa yẹn, mo sọ ṣáájú lẹ́ẹ̀kan, èèyàn náà ló bí wọn. Nígbà tá a bá wo Kìrìsìtẹ́nì, á ní ojú ọ̀nà àwọn lọ́nà, àwọn ẹlẹ́sìn mùsùlùmí wà lójú ọ̀nà tàwọn lọ́nà, ẹlẹ́sìn àbáláyé tá à ń pè lẹ́sìn ìṣẹ̀ṣe. Ẹ̀sìn ìṣẹ̀ṣe kì í ṣe ẹyọ kan, ìṣẹ̀ṣe pọ̀, ṣùgbọ́n oníṣẹ̀ṣe parapọ̀ àkójọ sójú kan, à ń pè lẹ́sìn ìṣẹ̀ṣe. Aṣọ tèmi àti ẹ̀yin wọ̀, ìṣẹ̀ṣe ni o, torí àṣà àti ìṣe òun là ń pè ní ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n nígbà tó di ayé ológun ẹlẹ́sìn dé ní ìsìn, tí ọ̀pọ̀lọpọ̀ náà wá rí wípé bí lágbájá ṣe dà, jẹ́ kémi náà rí bẹ́ẹ̀, ibi tí ẹ ti rí pé babaláwo èké tí ń gbilẹ̀ sí ti ń pọ̀ sí nìyẹn. Ṣùgbọ́n nínú wọn, bí wọ́n ṣe lè pọ̀ tó, péréte, èmi nígbàgbọ́ péréte ń bẹ níbẹ̀, torí nínú péréte yẹn lèmi wà. Bẹ́ẹ̀ ni, tí sì fi jáde láyé lórí òkè ìpẹ́ yìí, ìní fàwọ̀ṣèké láyé mi.
Bàbá, tá bá fẹ́ bá yẹn bọ Ògún, kí ni wọ́n fi bọ Ògún?
Nǹkan pọ̀ téèyàn fi bọ̀gùn.
Ẹ dákan díẹ̀ tẹ́ bá mọ̀.
Ènìyàn ò lè dédé bọ̀gùn. Ó lè wù ú yàn fúnra rẹ̀ kó sọ pé òun fẹ́ bọ̀gùn lórí àtòrí ọ̀nà. Ifá máa jáde sí èèyàn pé kéèyàn bọ̀gùn. Ifá tó jáde sí èèyàn ni ó sọ nǹkan téèyàn ó fi bọ̀gùn. Wọ́n máa fàjà bọ̀gùn.
Ó ṣe ní.
Wọ́n máa fòkété bọ̀gùn.
Ó dèjì.
A máa fìjàpá bọ̀gùn.
Ó dẹ̀ta.
A máa fi ẹja àjàbọ́, èyí tó ń pè ẹja àrọ̀, Bọ̀gùn.
ó dẹ̀rin.
A máa ń pẹ̀rọ̀ sógun ìgbín.
Ó dẹ̀ àrùn.
Ṣùgbọ́n ògùn kògùn tó bá ti di wípé ènìyàn àbóríṣà kóríṣà tó bá ti ń di wípé odidi ènìyàn ní gbà lọ́wọ́ ẹni, èké ti wọ́, kì í sòòṣà mọ́ náà.
Ṣé wọ́n ìfẹ́ sí bọ̀gùn?
Ẹṣin nílẹ̀ Yorùbá yìí.
Mo fẹ́ béèrè náà ni.
Tó bá ti mú tán ti lọ fẹ́ṣin bọ̀gún, ó yẹ kí ènìyàn lọ ra màálù náà ká fi bọ̀gún o.
Kábíyèsí Elédùmarè, ọ̀pọ̀lọpọ̀ babaláwo míì wà ní àwọn fẹ́ fi ẹṣin bọ̀gùn, pé wọ́n sì ń ta ẹṣin yẹn ní 5.2 million. Mo fẹ́ kẹ́ jáde sọ̀rọ̀ nǹkan ni, torí ẹ̀ ló jẹ́ kí n wá báyìí. Ẹnìkan ló júwe yín fún mi, ó sì júwe yín fún mi, ó rí yín tán pátápátá.
Olóòtú, mo sọ ṣáájú lẹ́ẹ̀kan, mo ní èké òfun ni Ifá kan ló sọ̀rọ̀ ńbẹ̀ o. Ìka ọ̀yọ́mọ ènìyàn àdífá fún Sàgbàrìgìdì, èyí tí í ṣe baálé àsòótọ́.
Ẹni tó bá sòótọ́, onírúmọlẹ̀ ó gbìgbẹ̀yìn. Òtítọ́ òun ni ó gbẹ̀yìn ohun gbogbo. Ǹjẹ́ kí ni ó gbẹ̀yìn mi?
Òtítọ́ ni ó gbẹ̀yìn tèmi.
Kí ni ó gbẹ̀yìn ẹ̀yin?
Òtítọ́ ni ó gbẹ̀yìn mi.
Ìyọwọ́ ara ẹni làwa fi wù ara ẹ̀. Wọn mi ò lè súre fún yín báyìí nígbà pé ayọ̀ ni ó gbẹ̀yìn yín. Ẹ lè súre fún mi wípé ayọ̀ ni ó gbẹ̀yìn mi.
Torí ọwọ́ mi ni màá fi
Inú yín lẹ mọ̀, inú mi lèmi mọ̀, ẹ̀yin ò mọ̀nú mi. Bóyá tẹ́ ẹ bá dìde kú bí nísìnyí báyìí, bóyá ìwà aburú kan bẹ tí mo tún fẹ́ lọ wù ní kọ̀rọ̀ yàrá ń jẹ́sẹ̀.
Èmi ò mọ̀.
Ẹ̀yin ò mọ̀. Ọwọ́ ara ẹni wọn là fi tún ara ẹni ṣe.
Bàbá, tẹ́ bá wà wò dáadáa, ibi tí ìṣẹ̀ṣe dé dúró báyìí nínú ẹgbẹ́ oníṣègùn ẹwà mẹ́.
Bẹ́ẹ̀ni.
Nínú ẹgbẹ́ awo ńkọ́?
Mo wà nínú ẹgbẹ́.
Kí lẹ máa sọ ń bẹ̀ nípa 419? Torí ẹ máa sọ̀rọ̀ nípa 419.
Ṣe rí òwe Yorùbá kan, ó sọ̀rọ̀ kan bí kan, Yorùbá mọ́ni máa ń sọ, wọ́n ní ajá mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú, ó mọ tòdù ọ̀yà kì mọ́lẹ̀. Èmi lù yín ní jìbìtì, mo sì jáwó tó bímọ pọ̀. Ǹjẹ́ ṣèmi lè bẹ́ lọ́nkán lu ọmọ mi ní jìbìtì?
Láíláí.
Bó ní ṣe bó ní mi ò ṣe ní wá wà lára àwọn tí ó mọ dẹ́kun ìwà àbàjẹ́. Tí Ọlọ́run tó wá kádàrá tí mo lọ tún lọ jẹ́ ìkan lára ẹ̀ṣọ́ aláàbò. A mọ̀ ń pè láriwo ní gbogbo ìgbà pé ká fòpin sí ìwà ìbàjẹ́ léyìí tá a sì ń ṣe nínú ìpàdé, tá a ń ṣe nínú ẹgbẹ́. Pé tí Ọlọ́run Elédùmarè tó bá lè gbà láṣẹ, tó lè gbà ládùúà pé kó bá wa paná oníwà ibi. Àdúrà táwọn Kìrìsìtẹ́nì ń gbà wípé kọ́ ló ń paná adẹ́bọrẹ́, ẹjọ́ ta la dẹ́bọ gan-an? Òye ọ̀pọ̀lọpọ̀. Ṣé ẹ gbọ́ mi bí? Mùsùlùmí ò ní pé kọ́ ló ń paná adẹ́bọrẹ́. Tí wọ́n bá ní ìfi ènìyàn rúbọ, lótìtọ́ àti lódodo ó ń ṣẹlẹ̀ tipẹ́. Ṣùgbọ́n tá a bá ní ká wò dáadáa, ǹjẹ́ ṣó tọ̀nà kí ènìyàn mú ènìyàn rúbọ bí? Kò tọ̀nà. Ṣùgbọ́n tèmi ó sọ ní ṣókí ni wípé kí Ọlọ́run Lédùmarè kó bá wa paná ìwà ibi ní orílẹ̀-èdè Nàìjíríà.
Tẹ́ bá wà wò nínú ẹgbẹ́ oníṣègùn, bàbá, kí lẹ̀ ń sọ ń bẹ̀?
Òtítọ́ làwa ń sọ níbẹ̀.
Òtítọ́ lẹ̀ ń sọ ní ẹgbẹ́ oníṣègùn.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá wò dáadáa, sí gbogbo àwọn ọmọlẹ́yìn yín náà sòtítọ́?
Onínú ló mọnú, oníkùn ló mọ̀kà. Léyìí tó dá èmi lójú gbágbá gbàǹgbà pé nínú gbogbo àwa tá a jọ wà, èmi ò lè búra déèyàn torí inú mi ni mo mọ̀, ìmọ̀nú ẹnìkan kan. Ṣùgbọ́n lójú ìbúra tí kálukú wa wà lára àwa tá a jọ péjú, torí ní ọ̀rọ̀ ọ̀run tá a ń jókòó ìpàdé, òun là tún máa ń ṣèpè léra wa. Èpè yìí sì rèé, ọ̀nà méjì ni wọ́n ń gbà sí, bóyá lẹ́gùn tàbí ní ire. Ìwà tí kálukú bá wá wù, òun ni yóò mú kí ènìyàn dìkan múnú méjèèjì. Bóyá ibi ló ń wù, bóyá ire ló ń wù níwà, bí ìrìnàjò náà ṣe jẹnu.
Tẹ́ bá wò dáadáa, mo délé iye báyìí, ṣé ẹ ti ní mọ́tò?
Èmi ò lọ́kọ̀, ìsì ní mọ́ṣíìnì.
Gbogbo ayé wa, fans and friends wa tẹ́ wà jáde jákèjádò gbogbo àgbáláyé. Mo délé Ifátúndé o, kò ní mọ́tò o. Mo délé Ifátúndé ẹlẹ́ẹ̀ní
machine. Mọ́ṣíìnì gan.
Bàbá, Ilé yìí ẹ̀ ti complete ẹ̀.
ìní kẹ̀kẹ́. A ti wà nínú ilé ìbáyìí níṣẹ́ báyìí. Ọlọ́run yọ̀ǹda tá a rówó ṣe ní ìsìn. Bóyá ó ti ń lọ bí abí ọdún 7 báyìí.
Tẹ́ bá wà wò dáadáa, tí n bá wá gbé ń sórí afẹ́fẹ́ tán, n gbọ́dọ̀ rí láàrin oṣù 2 kẹ́ ti gbé Highlander síwájú ta o.
Àdúrà lè gbà.
Ara àdúrà tí ó gbà mọ̀ mọ́.
Bàbá ti ṣiṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀.
Àdúrà tí ó gbà mọ̀ mọ́.
Irú àdúrà wo?
Ẹ ṣeun. Àdúrà wa dúpẹ́ ní ọ̀pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni.
Àdúrà wa dúpẹ́, kódà inú mi ó dùn sí.
Bẹ́ẹ̀ ni.
Mo ti lọ lé èèyàn kan rí tí mo gbé wá sórí ètò. Nígbà tí mo débẹ̀, nígbà tó fẹ́ ṣe wá lálejò, kò rí ₦50 fíra ẹ̀pà fún wa tá a fi mọ gàrí. Bàbá, nígbà tó tó bí oṣù bíi 3 tí mo padà lọ lé ẹ̀, ó ti ra Highlander mi, ó ti wá tó sí kodúrùmù ẹja. Mo wá jókòó, mo wá rẹ́rìn-ín. Èmi sì ti mọ̀ pé bàbá, ìgbàgbọ́ tó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí mò ń gbé wá sórí ètò ọ̀mọ̀rẹ́ o, kò sí ẹni tí ó lè pè yín tí ò ní padà pè mí. Kò sẹ́ni tẹ́ gbowó lọ́wọ́ rẹ̀ tí ò ní padà sọ fún mi pé gbowó lọ́wọ́ òun. Èyìnbó tó sì ṣe pẹ́ńsù, Òun ló ṣèrè sà.
òun ló ṣèrè sà.
Bàbá, lórí ètò mi, mo ti rí babaláwo tí mo gbé wá sórí ètò tó ti kọ́lé, tí ò nílé, tí ò ní nǹkan kan, tó jẹ́ wípé kò sẹ́nì kankan tó mọ̀, èmi mo jẹ́ kàn mọ̀. Nígbẹ̀yìn gbẹ̀yìn ńkọ́, ó padà lu jìbìtì ni. Mo sì máa ń sọ̀rọ̀ kan, ó lò sí babaláwo ní máa lu jìbìtì. Bàbá, ó lò sí babaláwo ní máa lu jìbìtì. Ṣé ẹ nígbàgbọ́ bẹ́ẹ̀? Babaláwo tí ìbá so lò sí yóò rántí ibi tó ti ń bọ̀.
Ṣe rí, èmi lè sọ pé olòṣì ni, àbí òye yìí máa, ṣùgbọ́n lọ́kàn tàwọn, àwọn ò rò bẹ́ẹ̀ pé olòṣì làwọn o, ṣùgbọ́n rúmọlẹ̀ pé wọ́n lólòṣì.
Torí babaláwo tí ó bá lówó á ti mọ̀ pé Ifá padà pèsè owó fóun. Babaláwo tó bá jẹ́ pé lóòótọ́ ló gbé Ifá lọ́wọ́ nítòótọ́, Ọlọ́run ní bọ́ babaláwo.
Irú èmi tó wà lórí ìjókòó Èmi tí mo wà níkàlẹ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè níbi tá a bá lé ayé wa dé lónìí, àti bí ọmọ àtọmọjáde ìwé gíga, àwa náà lọ léèwé.
Ẹ mo gbádùn yín.
Tá n bá ní pé ènìyàn padà jókòó tíṣẹ́ yìí, ń sọ pé irọ́ ni, torí kì í ṣe tí mo lérò pé ẹgbẹ́ mi ń fi bírò yíwèé òun làwa yìí náà fẹ́ ṣe. Ìgbọ́ngbà Ọlọ́run sì kádàrá pé iṣẹ́ ìgbàlà tú sílẹ̀ là á ṣe, tá a sì méke mọ́. Ọlọ́run Elédùmarè tí fi jáde láyé, má jẹ́ n rí kú ọmọ, má jẹ́ n rí kú aya, kémi náà kí n mọ́ dòkú lójijì. Ẹ̀yin tẹ́ ń wò mí náà, kí Elédùà kó má jẹ́ dòkú lójijì.
Ẹ ṣé. Bàbá, tẹ bá wà wò dáadáa gbọ́ ibi tá a bá dé yìí, sórí ọ̀fẹ́ wà fún láti máa ran àwọn èèyàn lọ́wọ́ lórí afẹ́fẹ́. Kó tó di pé a pe èèyàn tàbí pé a send message pé mo send owó kan sẹ́nìkan, ẹ jọ̀ọ́, ẹ máa jẹ́ kí n máa mọ̀, kó má lọ di ìgbẹ̀yìn gbẹ́yìn lẹ́wà ń jẹ́ kí n máa mọ̀, eléyìí ò ní lè bá mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tiẹ̀ ti send owó kan tí ó yẹ ká send sí àwọn kan, tí wọ́n ẹ̀ṣẹ̀ wá ń pè mí lẹ́yìn ìgbà yẹn wípé báwo mo ṣe fẹ́ ṣe, torí pé ẹ jẹ́ kí n mọ̀. Àbí ẹni tẹ́ bá send ₦1.8 million sí, kí ló fẹ́ fi ₦1.8 million, kí ló fẹ́ fi ṣe? Ẹlòmíì ò tiẹ̀ sọ pé òun máa bá yín ra ẹṣin, òun máa bá yín ra màálù, òun máa bá yín ra kinní kan. Irọ́ ni o. Ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ò le rárá. Mo fi Ọlọ́run ọba tó ní ayé àtọ̀run búra, ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ò le rárá. Tá a bá ṣe bó ṣe yẹ ká ṣe, á sì rí bó ṣe yẹ kó rí, yóò mọ̀ ju wa ṣe o ibikíbi tá a bá wà nílẹ̀ àti ní diaspora. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sì ń pariwo wípé àwọn aráàlú òyìnbó nìkan ni mo face. Rárá o, ìsàráàlú òyìnbó nìkan ni mo face o. Ọ̀pọ̀lọpọ̀, mo fẹ́ jẹ́ kó yé wa gan lẹ́nu wípé àwọn tó ń pè mí lórílẹ̀‐èdè Nàìjíríà gan fẹ́ pọ̀ ju àwọn tó ń pè mí nílùú òyìnbó lọ. Ẹ̀yin ọ̀kan lè mọ̀ ni, torí wípé tẹ́ bá wo àwọn miss call mi tó pọ̀ jù àtàwọn messages tó pọ̀ jù lórí fóònù mi, àwọn aráàlú òyìnbó lọ́pọ̀ jù tí mi ò tí ì dá lóhùn. Ṣùgbọ́n àwọn tó pè mí tí mo attend sí jù, àwọn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Yóò mọ dùn mọ́ wa o, yóò mọ kúrò máwọn ọ̀tá wa láṣẹ Èdùmàrè. Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ̀ mí o. Ẹ jẹ́ kí n mọ̀ mọ̀ kẹ́ tó máa fún ẹnikẹ́ni lówó o.
Ó jẹ kúkú lọ, ó jẹ kúkú lọ, òrìṣà jòrìṣà lọ, ó jòrìṣà lọ, ó jòrìṣà lọ, ẹnìkan jẹ nìkan lọ, ó dé òkun lọ̀ṣà, ó dé.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Sórí ọ̀fẹ́ wà fún láti máa ran àwọn èèyàn lọ́wọ́ lórí afẹ́fẹ́, torí èmi máa ń sòótọ́ ọ̀rọ̀ fún èèyàn. Lára àwọn òótọ́ ọ̀rọ̀ mi ni wípé òótọ́ ni mo fẹ́.
Tí mo ń lọ sórí afẹ́fẹ́. Èmi kì í ṣe babaláwo tí mo ń lọ sórí afẹ́fẹ́.
Mo ní àwọn oníbàárà tó máa ń pè mí. Mo léèyàn tó pọ̀ lókè òkun, mo ní wọn Nàìjíríà yìí. Ntí ẹ̀mí mi bá sì ti gbà lọ́wọ́ yẹn ní gbà. Tẹ́mi mi bá sọ fún mi pé 20,000 ni kí n gbà lọ́wọ́ rẹ̀, tí ń gbà lọ́wọ́ rẹ̀. Ẹnìkan ṣe kúrò níbí báyìí, ó lò bí oṣù kan àtọ̀sẹ̀ kan lọ́dọ̀ mi níbí, tó wàá tọ́jú ọmọ rẹ̀ lọ́dọ̀ mi látọ̀ṣun State.
Láti pẹ̀lú Ọ̀ṣun.
Yes, à ń pè ìlú náà ní Ẹ̀rìn Ọ̀ṣun. Wọ́n wàá tọ́jú
Ẹ̀rìnmọ̀jẹ́ ọmọ sàájà.
Ọmọ náà lu mọ́lẹ̀ ni. Àwọn àgbẹ̀ wa tọ́jú lọ́dọ̀ mi.
À ń pè ní Kùkù bá kù lọ́dọ̀ wa lọ́hùn.
Èmi sì rèé, èmi ń ṣó nímọ̀lẹ̀. Mo wá pe babaláwo onímọ̀lẹ̀ èyí tó ṣe alága tèmi.
Ẹ fẹ́ sojú mi tó.
Èmi ń ṣó nímọ̀lẹ̀ o. Babaláwo pọ́nbélé onífàlẹ̀ mi. Wọ́n dífá sí, wọ́n ní mọ̀lẹ̀ lólu, wọ́n tọ́jú mọ̀lẹ̀ kúrò lára rẹ̀. Èmi lèmi bẹ̀rẹ̀ sí ní ṣoògùn. Ìjọ tí wọ́n kàn wá bí mi lè pé èló ni màá gbà. Mo ní màá gba 350,000. Wọn ò mọ bó ṣe lè bá mi sọ̀rọ̀. Wọ́n wá lọ bá ọmọ mi kan nínú ilẹ̀ inú ìlú ilẹ̀ náà. Ọmọ mi yẹn gan wà ń tàbá pé àwọn rí pé gbogbo ìgbà táwọn ti lò níbí, owó tí mo ní mo fẹ́ gbà, àwọn fúnra àwọn ti fi jẹun tán lọ́dọ̀ mi. Èmi lèmi ń bọ́ wọn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Wọ́n ní ṣùgbọ́n kí n ra àwọn lọ́wọ́, èló ní gbàjálẹ̀? Mo ní kán lọ mú 250,000 wá. Tẹ̀rí tọ̀yàyà ni wọ́n fi san. Wọ́n lọ lọ́dọ̀ mi, ó dàbí ó dìjẹ́ tàbí jẹrin lónìí báyìí tán kúrò lọ́dọ̀ mi. Ohun tí Yorùbá ní ìka tó tọ́ sí mò ń là fi rí mú. Mo sọ lẹ́ẹ̀kan, oníṣègùn tí ò bá nílùú jìbìtì yóò fi rẹ̀ ṣọ́fà. Ìyàtọ̀ díẹ̀ níbẹ̀ láàrin ọ̀fà tẹ́rú. Ènìyàn lè gba òríbírí àkàìmọye owó lọ́wọ́ ènìyàn, ṣùgbọ́n kí nǹkan tó fẹ́ gbé léèyàn lọ́wọ́ kó jẹ́ ojúlówó. Èmi lè ṣe. Wọ́n lè, àwọn èèyàn lè máa ta nǹkan ní 1,000, èmi lè sọ fún yín pé 10,000 lèmi ọ̀tà tèmi. Ṣùgbọ́n nǹkan tí wọ́n ń tà lẹ́gbẹ̀rún kan tiwọn tí ò bá ṣiṣẹ́, 10,000 tèmi, èmi ó gbìyànjú kó ṣiṣẹ́. Kódà tí 10,000 tí mo bá gbà lọ́wọ́ yín tí ó wàá ṣẹ́kù múrí 5 sí mi lọ́wọ́, Elédùmarè ni màá ní kókó bá ń fa àlùbáríkà sí. Bí bẹ́ẹ̀ kọ́, yín borúkọ ara mi jẹ́, yín sì borúkọ ìran mi jẹ́ àtàwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn mi.
Ṣé ìtọ́jú wèrè ń tí?
Mò ń tọ́jú rẹ̀, ṣùgbọ́n ẹ̀ ṣe mọ́.
Kí ló dé?
Bàbá mi ni mo ń pa lówe, wọ́n ní a kì í wo wárápá ká gbowó.
A kì í tọ́jú Agbẹ̀jẹ̀.
A kì í wo wèrè ká gbẹ̀jẹ̀. Kò sì sí níbi táyé ń lọ ní ìsìn tá a bá ní parọ́ fúnra wa. Àádáadáa lé ayé, kò sẹ́ni tí ẹran ara tí ò lè lò ṣiṣẹ́. Ṣùgbọ́n kí irú bẹ́ẹ̀ má bàa wá ṣẹlẹ̀ ni mo ṣe pàtì. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń gbẹ̀bí, ṣùgbọ́n àpọ́nlé wo ni wàá wà fún mi? Mo níyàwó tèmi. Kódà àìsàn tí wọ́n gbé wá bá mi tí ó jẹ́ ojú ara obìnrin, ìyàwó mi ní pé kó máa lọ bẹ̀. Mo pàtì. Wíwo wèrè tá à ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan yẹn, kò sẹ́ni tí ẹ̀mí ò lè gùn. Ó yá, àṣìṣe èèyàn kì í sì ńjọ́ ta ọmọdé bá múlẹ̀ ní ìmọ̀, ńjọ́ tí ò dá kò ní mọ̀.
Ó jẹ kúkú lọ, ó jẹ kúkú lọ, òrìṣà jòrìṣà lọ, ó jòrìṣà lọ, ó jòrìṣà lọ, ẹnìkan jẹ nìkan lọ, ó dé òkun dọ̀ọ̀sà, ó dé.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Ó kéré jù, mo wo wèrè fún bí 30 ọdún.
Ẹ wo wèrè fún 30 ọdún.
Èmi ni mo pàtì tí mo ní í ṣe mọ́.
Ṣé kò sówó ń bẹ ni?
Owó ń bẹ níbẹ̀ o, ṣùgbọ́n gbogbo owó tẹ́ ẹ rí níbẹ̀, owó nǹkan tẹ́ fẹ́ fi tọ́jú ẹni náà. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ìyẹn wo wèrè kéèyàn kọ́lé.
Àfi tí wọ́n bá ṣe lóore nídìí ẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Lẹ́yìn ẹ̀, Ẹni babaláwo kí babaláwo tó bá lóun wo wèrè, kò wo wèrè yẹn o, ó gbá wọn ni wọ́n padà lọ wò ó níbòmí ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹni bá sọ pé babaláwo lòún pò ń wo wèrè, orí wèrè lòún sì ti dolówó, kò gba owó, kò ṣe oògùn náà, torí tó bá ṣe oògùn yẹn tó oògùn náà ṣiṣẹ́, irúmọlẹ̀ ó bá tiẹ̀ jẹ́ kẹ́yìn.
Kábíyèsí Elédùmarè.
Kí wo wárápá kágbó wa, kí wo wèrè kágbẹ̀jẹ́, àfi tí wọ́n bá finú fídọ̀ fún yín ní nǹkan ló yá.
Ìṣẹ̀ṣe yàtọ̀, ilé kọ̀ọ̀kan ló sì níṣẹ̀ṣe tiẹ̀. Ní ìlú Oríta o, ní ìlú Aláfíà, mo ní tẹ́ ẹ bá débẹ̀, ẹ jẹ́ ká jọ kí wọ́n bẹ̀.
Sàwẹ́rẹ́ lórúkọ tá à ń pè wọ ọ̀fun, Sògídí lórúkọ tá à ń pè wọ ẹ̀dọ̀, Asànmápìyè lórúkọ tá à ń pè wọ ẹ̀mí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta lóríta mẹ́ta pẹ̀rẹ́, wọ́n bá àwọn ìyá mi òṣòròǹgà, apanimọ́ àgún, olókìkí òru, ajẹ̀dẹ̀yànmọ́bì, ẹyẹ ológo tí ṣe tíetíe lójú omi, igbó dúdú kìjikìji arúmọ̀léwé, ìtàkùn kìjikìji arúmọ̀tàgùn, Ọlálọ́mí lórúkọ tá à ń pa àwọn òkú mò ní bí. Aláòdé ayé mọ̀ ọ́, Aláòdé ayé mọ̀ ọ́, ọmọ sówó, ọmọ sọmọ, ọmọ ọ̀sá ìgbàlẹ̀ ọ̀rọ̀, gbogbo ibi tó wá ti dàbí pé ọwọ́ mọ́tò de òní fẹsẹ̀ rìn bẹ́ẹ̀. Tọ́mi ń ọ̀tọ̀, mọ́tọ́ mi ń ọ̀tọ̀, mọ́tọ́ mi ń ọ̀tọ̀, mọ́tọ́ mi ń ọ̀tọ̀, ń tọ́ yèrèpè ní yèrèpè gbọ̀n lù, yèpè ayé ọmọ gbọ̀n lọ́ta yín.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Kí wo wárápá kágbó wa, kí wo wèrè kágbẹ̀jẹ́, àfi tí wọ́n bá finú fídọ̀ fún yín ní nǹkan ló yá.
Ẹ̀yin ìwo wárápá?
Mo ń wo wárápá.
Ẹ sì ń wò Bó lẹ ṣe ń ṣe?
mo sì ń wò dísìn. Kì í ṣe nǹkan tá a lè mọ sọ lórí afẹ́fẹ́.
Ṣùgbọ́n tẹ́ bá wá wò dáadáa, tí ẹ máa wò wárápá kéèyàn gbowó?
Èèyàn kì í gbowó. Ẹ̀jẹ̀ tibẹ̀ ó ní pé fúnra àwọn ilé tèmi máa ń ṣe, bí irú nǹkan tá a máa ń lo igúnnugún, ìfúnnú rẹ̀, a kì í sì lo òkú igúnnugún, ààyè igúnnugún
ni. Igúnnugún ni ó sì níye tó ń tà á.
Ó dè ní iye tí wọ́n ń tà. Bóyá ẹ wá gba 5,000 ká pè lápẹ̀rẹ̀ pé òní wọ́n ń ta o, ẹ wá débẹ̀, wọ́n wá ní 3,000 ni. Ẹ̀tọ́ yín nígbà tán bá ẹ bá dé ni pé owó yín ṣẹ́kù 2,000, tán bá ní kẹ́ ẹ mọ́ ọmọ lọ, ẹ mọ́ ọmọ lọ, kò sí ní tó ṣe yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kò sí nǹkan tí ó ṣe ń tọ́ bá wo wárápá yẹn.
Kì í sì ṣe wárápá nìkan gan ní ibẹ̀.
Ògún òru nǹkan.
Ògún òru ọmọ ìyá kan náà ni.
Àti wárápá.
Wàá kú ọmọ ìyá kan náà ni.
Ìwọ náà pè wàá kú.
Wàá kú, wàá pa, wàá gbọ̀n, ọ̀gbọ́n òru ọmọ ìyá ni wọn. Bí wọ́n ṣe ń gbé ní sánlẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Tàbí òye máa. Léyìí tí àwọn tí wọ́n mètò rẹ̀ tí Elédùà fi rán pé ká máa fi ṣe àánú tí wọ́n mọ̀ bọ́ ṣe ń ṣe, tí ì ṣe nǹkan tí mo lè mọ̀ sọ.
Ibi tí mo ti wá báyìí kì í ṣe inú ìgboro, ó fẹ́ jọ bí abúlé.
Ìlú ni o.
Ó fẹ́ jọ bí abúlé.
Àwọn ò lè pé, àwọn ò lè ní abúlé torí ìlú táwa ń gbé ni.
pé Tẹ́ bá wò dáadáa, àìmọye ewé tó jẹ́ pé inú igbó lẹ́ẹ̀tì lọ wà, lẹ́ẹ̀tì lọ já.
Bẹ́ẹ̀ni.
Àìmọye egbò tó jẹ́ pé inú igbó lẹ́ẹ̀tì lọ wà, sẹ́ẹ̀tọ̀ sírò yẹn náà mọ owó tẹ́ bá fẹ́ tọ́jú èèyàn.
Lóòtítọ́ àti lódodo èèyàn ṣírò rẹ̀, torí Yorùbá bọ̀ wọ́n ní ibi àti ṣe láti jẹ lọ́nà wo, ó ní mo sọ pé èèyàn ṣírò rẹ̀. Àìsàn ò lè ṣe ọmọ mi ní ìsìn kí n ní ìgbowó lọ́wọ́ ọmọ mi. Dájúdájú dájú níwọ̀n ìgbà tí n bá ti lè gbowó àìsàn lọ́wọ́ ọmọ mi, kò yẹ káìsàn ṣara àtà náà kí n gbowó. Ṣùgbọ́n alára àtà náà mọ̀ wípé iṣẹ́ tí mò ń ṣe dandan ní kèmí náà jẹun ní dẹ́ nígbà tí n bá ní jalè. Nígbà bá ṣe lọ́fẹ̀ẹ́ fún tó lọ, ṣé èmi padà jalè? Ta ní bá mi bọ́ ìyàwó àtọmọ nù lé? Ṣùgbọ́n iye owó téyìn yóò bá wá gbà kò gbọdọ̀ jẹ́ nǹkan tí ó jẹ́ pé ènìyàn ó gbé ìṣòro inú ilé rẹ̀ lé orí ara àtà.
Ṣé ẹ ti rálùjẹ̀nù rí? Torí tí babaláwo bá ṣiṣẹ́ débì kan yóò máa pàdé àwọn nǹkan kan.
Kì í ṣe ń ta lè sọ lórí afẹ́fẹ́.
Kí bó ló ṣe ṣẹlẹ̀?
Kì í ṣe ń ta lè sọ lórí afẹ́fẹ́.
Ṣùgbọ́n ẹ ti rí rí.
Èmi ò lè sọ fún yín báwọn.
Gbàtẹ́rì bó ló ṣe ṣẹlẹ̀? Mo fẹ́ kí gbogbo àwọn èèyàn fi kẹ́kọ̀ọ́ ni. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà wọn ò nígbàgbọ́ pálùjẹ̀nu wà o.
Ìpele ilé ayé tá a wà yìí, Kì í ṣe pé ilé ayé ọmọ ènìyàn nìkan, àwọn ẹ̀dá tí ń bẹ nínú rẹ̀, kì í ṣàwa nìkan lọ́lọ́run ọba dá. Síwájú káwa ẹgan tó máa ṣẹ̀mí lórílẹ̀ ayé, àwọn kan ti ṣẹ̀mí, àwọn kan ti lògbà rí. Àwọn bàbá tó bí àwa yìí, wọ́n lògbà, bàbá tó bí wọn, wọ́n lògbà. Tá a bá wo ìgbà tí ìran ènìyàn dúdú bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀mí, ó ní iye ọdún náà. Àwọn kan ni wọ́n ṣẹ̀mí ṣáájú gbà náà. Lélẹ̀ táwa wà nínú rẹ̀ náà báyìí, tá a pé àwa ní pé ìran kan, kì í ṣàwa nìkan gan náà tún ní ìran tí ń bẹnu ẹ̀. So dájúdájú dájú, ọ̀tọ̀ ní àkàndá ènìyàn. Lára àkàndá ènìyàn, àwọn ẹ̀mí kan náà ni. Ènìyàn àkàndá lè tara ènìyàn jáde, ènìyàn lè tara àkàndá jáde. Bí ìrìnàjò náà ṣe jẹ́.
Kí ló ti ṣẹlẹ̀ sí rí débi pé àyà yé já? Ṣé nǹkan ti já yín láyà
rí? Tẹ ifá sí ojú kínní, ẹ jẹ́ ń tẹ odù ifá sí ojú ẹ̀.
Ẹ bá ń tẹ, ẹ bá ń tẹ sí i. Ṣé nǹkan kan ti ṣẹlẹ̀ sí tó má yà ní járí? Ẹ máa tó odù ifá lọ.
Ó sá méjìlá kùsà, ó tẹyìn péye sójú ọpọ́n. Adíá fún láàlú ọmọ àrígbọ̀ta ṣẹ́gun. Ìgbà tí bàbá ń bẹ lárogun ọ̀tá, ìgbọ́ta láìra fi ṣẹ́gun. Ọ̀run làdákùn dábọ̀ jọ.
Àtìgbà yẹn báyìí lẹ̀rù ti máa ń bà mí tí bá ti ń gbọ́ nípa 419 babaláwo.
419 ò lè ṣaláì mọ́ wà. Mo sọ ṣáájú lẹ́ẹ̀kan. Mo ní nígbà tí ẹnìkan bá sọ fún ẹni àlejò wípé òun ó gba 1,000 lọ́wọ́ ẹ̀, àlejò òun ó sọ wípé eléyìí ò mọ nǹkan tí ń ṣe, nítorí pé bóyá ó ti gbọ́ pé bóyá bá ṣiṣẹ́ lọ́dọ̀ babaláwo kan, bóyá bá ṣiṣẹ́ lọ́dọ̀ babaláwo kan, 100,000 ní, 500,000 ní, 1 million ní, tó wá pàdé babaláwo kan tó lòun gbẹgbẹ̀rún kan, tó sì jẹ́ pé owó tó lòun gbà ń tí wọ́n ń bá lọ bẹ̀ lótìtọ́ ni wọ́n rè, ṣùgbọ́n wọ́n fojú tẹ́ńbẹ́lú rẹ̀ pé owó wọn pọ̀, bó ní ọ̀pọ̀lọpọ̀ ṣe ní wọn kó sọ́wọ́ jìbìtì. Kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ babaláwo gan tó jẹ́ jìbìtì ní pè wọ́n wà. Fúnra àwọn èèyàn wa náà fúnra wa wá oníjìbìtì tá a fẹ́ kó sí lọ́wọ́. Fún àpẹẹrẹ, wọ́n láwọn kan wà tí wọ́n ń lu jìbìtì. Lọ́nà wo náà ń gbà lu jìbìtì náà? Wọ́n wà nínú ọkọ̀. Ọ̀rọ̀ tí ò kan lòmíì, ẹnìkan dọ̀rọ̀ dẹ̀ nínú ọkọ̀ pé owó rèé o, bóyá bàbá bàbá àwọn àbí ibì kan o, òun wálé babaláwo tí wọ́n lè fi yí kíní padà tí ọwọ́ òun fi kan owó. Ìwọ tó yí ọ sì gún ọ̀pẹ tó wá ń tó gùn lọ́fà. Àbọ̀rọ̀ mi yìí, ó wá kó ó wá náà lù ń jìbìtì, wọ́n ṣe nílùú jìbìtì. Nígbà tó yẹ pé ibi tí ò ṣe sí ló ti fẹ́ jẹ, ẹ wá ní wọ́n lù ń jìbìtì. Ẹ pé oníjìbìtì àtẹ̀tẹ̀ lù jìbìtì, ìrẹ̀yìn kan náà ni wọ́n jọ rẹ̀. Bó ṣe jẹ́ nù.
Bàbá, inú mi dùn láti mọ̀ yín, ṣùgbọ́n n tí ó mú inú mi dùn sí ni wípé kí n máa gbọ́ ròyìn tó dáa nípa yín.
Ọ̀nà Elédùmarè kó mọ̀ borúkọ wa jẹ́, káwa náà mọ̀ sí fún àwa borúkọ ara wa jẹ́.
N tí ó máa múnú mi dùn síwájú àti síwájú sí ni pé kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn máa pè mí wípé àwọn bá ìdùnnú pàdé látọ̀dọ̀ yín.
Elédùn ọ̀ṣẹ́.
Torí ẹlòmíì wà tẹkúntẹkún ló fi kówó lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Owó ẹkún sì rèé, tẹ̀yìn fẹ́rẹ̀ gbà á, bọ́pẹ́ bọ́yá yóò padà.
Ẹkún náà ni yóò padà sí.
Bàbá, inú mi ó dùn
yóò padà dẹkùn ni.
Kí n máa gbọ́ ròyìn tó dáa, ká máa pè mí wípé Ifátúndé ṣe báyìí, Ọlọ́run ran Ifátúndé lọ́wọ́, Ọ̀rúnmìlà tìlẹ́yìn ó ṣe báyìí. Torí wípé tá bá ní ká sọ̀rọ̀, tó bá ti dọ̀rọ̀ owó, ọmọ Nàìjíríà ó pa òun dà.
Èmi á máa gbowó o.
Ìwà ṣe pé kẹ́ ẹ gbowó tí ó pààyàn lára.
Ṣe rí, ẹ sọ pé kí nìdí tèmi ṣe máa ń gbowó. À ń pe kinní kan ní ọfà. Nílùú tá a wà yìí, wọ́n ń pè ní ọ̀tá tàbí ìtagbà.
Àtàgbà.
Àwọn èèyàn máa ń wẹ̀. Tó jẹ́ pé jìbìtì náà máa ń wẹ̀. Tá bá wá dọ́dọ̀ tèmi, èmi máa ń gbowó tó pọ̀.
Lórí iṣẹ́ mi ni.
Kí ló tẹ́ máa fi gbowó tó pọ̀?
Ẹ ṣeun. Ṣe rí, fún àpẹẹrẹ, tó bá jẹ́ ẹni tí mọ̀ rí, mo lè mọ́ gbowó tó pọ̀ lọ́wọ́ Olúwa, ṣùgbọ́n tó bá jẹ́ ẹni tí mo mọ̀ rí dáadáa, owó tó pọ̀ nígbà lọ́wọ́ rẹ̀, nítorí awo lékè níyì lójú àwọn ènìyàn wa. Wọ́n ti wá lọ náwó síbì kan, nígbà tán bá rí pé olúwa rẹ̀ fẹ́ kú, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá darí ẹ̀ sọ́dọ̀ mi. Ìdí tí mo ṣe mọ́, tí mo náà ṣe máa ń gbowó lọ́wọ́ ọ̀run wọn, ibi máa ń gbowó bá.
Àwọn tí ẹ̀wà àdámọ̀ wà ń kọ́, torí lórí ètò àwọn tẹ́ ẹ̀dámọ̀ ni wọ́n pọ̀ jù.
Ọlọ́run Elédùmarè kó máa fi ara ní ẹnì kọ̀ọ̀kan tó kò sẹ́ni tó bẹ lọ́hùn pé kò ń ṣàìsàn. Kọ́lọ́ Elédùmarè kó jẹ́ ká máa wà lálàáfíà. Ṣùgbọ́n kò wá sí bí ènìyàn ṣe lè gbàdúrà náà tó tí ò ní sí ọjọ́ kan tí ara yóò béèrè wípé òun fẹ́ sinmi. Téèyàn bá wá fara ní sinmi, àìsàn lè wọlé, tàbí àwọn àsìkò míì táìsàn máa ń gbà wọlé sí yẹn lára. Kọ́lọ́ Elédùmarè kó ṣàánú wa. Kì í ṣe ẹ̀tọ́ babaláwo láti gbé owó léèyàn ní tí ó gùn pájù, ṣùgbọ́n àsìkò tá a wà yìí, àwọn tí wọ́n ń ta ewé ta egbò, wọ́n ní owó ju àwọn babaláwo gan lọ tí ń ṣògùn. Kì í ṣọ̀rọ̀ àwàdà. Tẹ́ bá ra orí ikú lọ́jà ní ìsìn, irúṣẹ́ kan tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀, ẹran tí wọ́n lò, tẹ́ bá gbowó lọ́wọ́ oníbàárà wò pé 30,000 òní wọ́n ń ta o, yóò lẹ́ fẹ́ gbà wọn ni. Nígbà tí wọ́n lọ ra wá 30,000 ni wọ́n ra ẹran náà. Ẹran tó jẹ́ pé tẹ́ bá gbé fún ẹni tẹ́ fẹ́ bá ṣiṣẹ́, yóò ní kò ju 15,000 lọ, ṣùgbọ́n wọ́n lọ ra wá ní 30,000. Bí ìrìnàjò náà ṣe jẹ́ nìyẹn.
Mo kí gbogbo wa níbikíbi tí a bá wà jákèjádò gbogbo àgbáláyé. Mo ti wà lọ́dọ̀ babaláwo Ifátúndé Ifálànà.
Bẹ́ẹ̀ni.
Ọmọ Èkìtì ni wọ́n, ní Kóró Èkìtì.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, mo ti wà lọ́dọ̀ wọn torí mo mọ̀ wípé lóòótọ́ àwọn ọmọ Èkìtì àwọn wọ́n ń dáfá, wọ́n mọ̀ nípa Ifá dáadáa, ó dá mi lójú. Bàbá mi àti ẹ̀mọ́ sọ bẹ́ẹ̀. Ọ̀yọ́ lódùn ni òrèlé mọ́ ẹ̀bá nǹkan dún burú bàbá ọba, ọmọ atẹ́fọ̀ wà lọ́rọ̀. Ọ̀yọ́ lódùn ni òrèlé mọ́ ẹ̀bá nǹkan dún burú bàbá ọba. Èmi mọ̀ pé àwọn ará Èkìtì, mo mọ̀ pé wọ́n ń dáfá, èmi mọ̀, ó dá mi lójú. Ṣùgbọ́n ọ̀nà wo la fẹ́ gbé gbà tí a fi dẹ́kun lílu jìbìtì lórí afẹ́fẹ́, lílu jìbìtì àwọn oníṣẹ̀ṣe? Torí lílu jìbìtì, ẹ jẹ́ n sọ báyìí, lílu jìbìtì àwọn oníṣẹ̀ṣe, torí Kìrìsìtẹ́nì oníṣẹ̀ṣe ni, Mùsùlùmí oníṣẹ̀ṣe ni, àwọn jáwéjágbò oníṣẹ̀ṣe làwọn náà. Tí mùsùlùmí bá sọ pé àwọn ò kì í ṣe oníṣẹ̀ṣe, ṣebí Mẹ́kà yẹn, ṣebí ṣẹ̀ṣe níbẹ̀, ó ti pẹ́ tí wọ́n ti dá Mẹ́kà lẹ̀, kò sí ohun àdálẹ̀ lójú bàbá ẹnì kankan. Nǹkan tẹ̀yàn bá dẹ̀ dáyé bá náà ń pè ní ìṣẹ̀ṣe.
Òkúta tí wọ́n lọ
Bẹ́ẹ̀ ni, ìṣẹ̀ṣe tiẹ̀ ni. Kìrìsìtẹ́nì tó bá ní kì í ṣẹ̀ṣẹ̀ ṣe ní Jerusalem, wọ́n ti dá bẹ́ẹ̀ lẹ̀, wọ́n ti dá bẹ́ẹ̀ lẹ̀ ká tó dá kí ọ̀pọ̀lọpọ̀ ká tó bí ọ̀pọ̀lọpọ̀. Nǹkan tó bá sì bá lọ́wọ́ bàbá rẹ̀ náà ń pè ní ṣẹ̀ṣe, náà ń pè ní àdáyébá. Àdáyébá gbogbo wa pátápátá mo ti sọ, àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí, gbogbo wa là ń rúbọ. Mùsùlùmí ẹlẹ́bọ ni, yóò rúbọ tiẹ̀ nígbà léyá. Kìrìsìtẹ́nì ẹlẹ́bọ ni, yóò rú tiẹ̀ nígbà Dísẹ́mbà. Bàbá aláwo nìkan lè ranjú mọ́ láì sì mọ̀ pé ẹlẹ́bọ ni gbogbo wa. Mo kí wa o níbikíbi tó lúkálùkù bá wà káàkiri gbogbo àgbáláyé. Mo kí wa o, yóò mọ dùn mọ́ wa, yóò mọ korò báwọn ọ̀tá wa láṣẹ Èdùmàrè. Torí ọlá ló bí ilẹ̀, ilẹ̀ ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ báyìí ló bí olókun sàn ní ajé, olókun sàn ní ajé ló bí ẹja gbọrọgbọrọ tí mẹ́nu. Ẹ bá ń kí èjì ogbè ọba nílé Ifá káfí máa káṣẹ ètò ilẹ̀. Ẹ bá ń kí èjì ogbè.
Ni mo gbé wọn ò gbẹ́ nìkan ògbè ni mo gbé wọn ò gbà ẹsẹ̀ ìjòkó kórè wálé eré wájú tèmi rí ẹ̀yìn tèmi. Bí Ifá fún ọba tó ti wà nílé àjò lọ́jọ́ tó ti pẹ́, ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kákó sì di ọmọ ẹlòmí ire tó tọ́ sí mi àtẹ̀yìn wọn ní fífò wàá ru àdúrà kálukú wọ́n gbà ọ́. Elédùn ọdún tiwa. Mo kí wa nílé Ifá pé ẹ̀ làbọ̀rú, ẹ̀ làbọ̀yè, ẹ̀ làbọ̀yè bọ̀ ṣiṣẹ́ o.
Yóò mọ̀ dùn mọ́ wa láṣẹ Èdùmàrè, torí wọ́n ti ní ká pa àti pa. Wọ́n ti ní kí n béèrè lọ́wọ́ yín, mo ti béèrè. Wọ́n á bi mí léèrè pé kí ni mo béèrè, mo lẹ́ràn òkété ni, ikú kọ́ mọ rí mi kété, àìsàn kọ́ mọ rí mi kété, kí tówó tọmọ kọ́ wa mọ ẹ̀yà lé tèmi láṣẹ Èdùmàrè. Ibikíbi tó lúkálùkù wa bá wà, èyí dáa ti wá wò wípé wọ́n ti gbá yín lórí ètò, wọ́n ti gbá yín káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ẹlòmíì gan wà, ó tiẹ̀ lóhùn ètò mi mọ́, bó o ṣe wètò mi mọ́ náà ló tó lọ bòmí ńlá tó ń gbà ọ. Mẹ́gbàgbé pé tó ń gbà ọ níbòmíì. Torí ẹ̀ mo fi sọ wípé gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, gba ọ̀dọ̀ mi kọjá. Tó bá gba ọ̀dọ̀ mi kọjá, ó gba ọ̀dọ̀ mi kọjá dé ọ̀dọ̀ Ifátúndé ni. Torí Ifátúndé màá mọ wá sọ́dọ̀ wọn ní gbogbo ìgbà. Yóò mọ dùn mọ́ wa, yóò mọ kúrò má wọ̀ta wa. Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ̀ mí o. Gbogbo ìkànnì, gbogbo ẹ̀yin tẹ́ ń wo ìkànnì Yorùbá Dùn Online TV.
Ó jẹ kúkú lọ, ó jẹ kúkú lọ, òrìṣà tó òrìṣà lọ, ó tó òrìṣà lọ, ó tó òrìṣà lọ, ẹnìkan jẹ nìkan lọ,
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.